الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله تعالى فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allah, ọba tí ó ṣẹ̀dá mi tó ṣẹ̀dá ẹ̀yin náà, ọba tó ní ilé ayé, òun náà ló pàṣẹ fún ọlá àlìkìyámà, ọba tó kádàrá òun tó kádàrá fẹ́nìkọ̀ọ̀kan wa, ọba tó ṣoore ọwọ́ ẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa, ọba tó fún wa lálàáfíà, ọba tí ń fún wa jẹ, tí ń fún wa mu, ọba tí ń mójútó wa ní gbogbo ìgbà tí ò sì fi wá lẹ̀, ọba tí ń ṣàánú wa tí ò jẹ́ kí ìyà ó jẹ wá, ọba tí ń fún wa lọ́lá, ọba tí ń dá sọ̀rọ̀ wa ní gbogbo ìgbà, ọba tí ò sùn nígbà kan, ọba alààyè. Ọlọ́run náà la kí, òun la móore fún, òun la lè jọ́sìn fún, kò sẹ́lòmíì mọ́ tá a lè gbára lé bí ìbá ṣe Allah, kò sẹ́lòmíì mọ́ tá a fara tì bí ìbá ṣe Ọlọ́run. Ọlọ́run dákun má ṣàì tó wa, má jẹ́ mẹlòmíì mọ́ lẹ́yìn rẹ Ọlọ́run. Afásitì yìí àfi ṣàṣàlátù fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run kó máa bẹ fánàbí lu Madina. Adápadà orí àṣàlátù tá à ń ṣe fani Muhammad ní gbogbo ìgbà. Ọlọ́run dákun wọ́n ṣe mú bá ní Muhammad lu Madina. Bó bá wa mú bá tán àdápadà rẹ̀, Ọlọ́run dákun jẹ́ kí àwa náà fi ṣoríire láyé, àwa náà fi ṣoríire láyé, ká fi ṣoríire lálìkìyà ọmọ. Má kà wá kúnnú àwọn ṣètáàní, má kà wá kúnnú àwọn ẹni ibú, má kà wá kúnnú àwọn ẹni ibi, má kà wá kúnnú àwọn tí ó jìyà àlìkìyà ọmọ. Ọlọ́run, Ọlọ́run jẹ́ káyé ó yẹ wá, kálìkìyà ọmọ náà yẹ wá, kárílé ayé ṣe, kálìkìyà ọmọ náà dùn. Má ṣe wá léèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ kó ọ tán, má fàlàáfíà fi tán wa. Àwọn ọmọ wa jẹ́ kí wọ́n yàn, kí wọ́n yanjú, wọ́n jẹ́ kí wọ́n lálùbáríkà. Wọ́n jẹ́ káwa náà ó lálùbáríkà. Lọ́n jẹ́ lálùbáríkà, káwọn ọmọ wa lálùbáríkà, kí màá wa lálùbáríkà. Ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jákun jẹ́ ó jásá àlùbáríkà. Ọlọ́run má yọ àlùbáríkà kó lọ́rọ̀ wa. Ọlọ́run má yọ àlùbáríkà kó lọ́rọ̀ wa. Ọ̀rọ̀ lérí àlùbáríkà ní ọjọ́ tèní yíyún tá a mẹ́nu banú, a sọ̀rọ̀ nípa àlùbáríkà àtọ̀nà tá a gbà fi lálùbáríkà. Èèyàn bá wà láyé, àdúrà tó pọ̀ jù tó yẹ kó máa ṣe jù, òun ni kó máa tọrọ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run, máa tọrọ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà yìí tó fi tọrọ owó, tó fi máa tọrọ àlàáfíà, tó máa tọrọ nǹkan, sáà máa tọrọ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run. Àlùbáríkà bá wọlé ẹ, Ìdùnnú wọlé ẹnu, ayọ̀ wọlé ẹ, àlàáfíà wọlé ẹ, owó wọlé ẹ, ìbànújẹ́ kásẹ̀ kó ńlẹ̀, àìríṣe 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 àìrímu ó kásẹ̀ kó ńlẹ̀ níjọ́ tá àlùbáríkà bá wọlé ẹ. Yìí ló fọ sábàbí lọ́dọ̀ àwọn bàbá wa àtàwọn àfáà wa lọ́nà dákúmásẹ̀ ṣe dáadáa fún wọn níbikíbi tán wà. Àtàwọn àgbàlagbà tí wọ́n bá fẹ́ ṣàdúrà fọmọ tó ṣe dáadáa fún wọn àbí tó ṣoore kan fún wọn, wọ́n ní Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Pàtàkì àdúrà ni bọ́lọ́run bá fún ẹ lálùbáríkà, gbogbo nǹkan rẹ ti yanjú. Lọ́hùn o, àfi títóbi rẹ àfi bẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun jẹ́ kọ́rọ̀ wa jásá àlùbáríkà. Ọlọ́run, ọ̀rọ̀ àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ wọ́n jásá àlùbáríkà. Àwa náà fáwọn bàbá wa àtàwọn ìyá wa, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wa jásá àlùbáríkà. Gbogbo lílọ wa bíbọ̀ wa, Ọlọ́run jẹ́ wọ́n máa jásá àlùbáríkà. Ọlọ́run ọlá àti tóbi Ọlọ́run. Kí là ń pè lálùbáríkà? Àwọn aláàfáà ṣàlàyé ohun tí ń jẹ́ àlùbáríkà fún wọn ní thubutul khairil ilahi fi shay. Wọ́n tà ń pè lálùbáríkà nù. Níjọ́ tí oore Ọlọ́run, àánú Ọlọ́run tó lẹ̀ mọ́ ẹnìkan, torí náà wá jáde mọ́, tó lẹ̀ mọ́ tí ò jáde mọ́, àbó lẹ̀ mọ́ iṣẹ́ kan tí ò jáde mọ́, àbó lẹ̀ mọ́ ẹnìkan tí ò jáde mọ́, àbó lẹ̀ mọ́ ilé kan tí ò jáde mọ́, ìhun là ń pè lálùbáríkà. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ẹ tó pátá tí ò dí tí tó ń lékún ni, tí ìbànújẹ́ ò sínú ẹ̀, ìbànújẹ́ tó bá jáde ń bẹ̀ yín já sí dùnú fún ẹni, gbà wípé ohun tá à ń pè lálùbáríkà nù. Tálùbáríkà bá wá wọlé kan, yẹ́sùbùtù kò ní í jáde mọ́, yóò lẹ́ mọ́ bẹ́ẹ̀ ni kò ní í jáde mọ́. Gbogbo ibi tí oore Ọlọ́run àtàánú Ọlọ́run bá lẹ̀ mọ́, tí sì wá ń lékún tí ò dí, tí sì wá ń jẹ́ ìdùnnú, ẹ gbà wípé àlùbáríkà nù. Ọlọ́run dákun má ṣe ṣe ọ̀rọ̀ wa lálùbáríkà. Àwọn àfáà sì ti yé wọ́n fi yé wa wípé idha khallati fi qalilin katharatu. Bálùkọ́ àlùbáríkà bá wọ ibì kan, àbí ó wọlé kan, àbí ó bá ọlá kan lọ́dọ̀ ẹnìkan, àbí ó bó oore kan lọ́dọ̀ ẹnìkan, oore náà wá pọ̀, oore díẹ̀ ni. Gbàtà wo arípowó díẹ̀ lónìí, nígbà tá a wo àlàáfíà díẹ̀ lónìí, nígbà tá a wo arípọmọ díẹ̀ ló bí, nígbà tá a wo arípé ilé ẹyọ kan náà ní sùn sí. Bárùbáríkà bá lọ wọnú ẹ̀, kasaratuhu, oore náà yóò sì máa pọ̀ fikún. Ìhun tó kéré ni tí ò tẹ́ nìkan jẹ ni, bí yàn máa wà bá débẹ̀ wọ́n jẹ tí ò tún máa kú lẹ̀, kò sì ní tán láéláéláé. Àlùbáríkà ni. Àwọn àtàfà tó ń jẹ́ kó yé wa yí pé wa in khallati fi kathirin nafa. Bárùbáríkà bá lọ wọnú tó pọ̀, nǹkan kan ni tó ti pọ̀ fẹ́lẹ̀ fún rẹ̀, lọ́run ti yọ̀ọ̀dá owó fún wọn nù ìran wọn, lọ́run yọ̀ọ̀dá ìmọ̀ fún wọn nù ìran wọn, lọ́run yọ̀ọ̀dá àlàáfíà fún wọn nù ìran wọn. Ọlọ́run ní kí wọ́n máa ṣẹ̀mí ìgbádùn ní gbogbo ìgbà, Ọlọ́run ní kí wọ́n máa rí ọlá lò, ó pọ̀ bẹ́ẹ̀ lọ lára wọn. Ọlọ́run ní Ọlọ́run wà ní náfà, àlùbáríkà náà yóò tún máa wá. Ohun tọ́lọ́run wọn bá kó sọ́dọ̀ wọn ni, tí ń jẹ́ oore ni, tí ń jẹ́ àlàáfíà, tí ń jẹ́ ìdùnnú ni, náfà, Ọlọ́run ní kó tó máa ṣe àǹfààní, kó tún láǹfààní, kó láǹfààní púpọ̀. Ọmọ ọmọ wà bá báwọn náà bá lo tiwọn tán, ọmọ wọn ọmọ wọn ó lò, ọmọ ọmọ wọn ó máa lò, yóò máa láǹfààní fún gbogbo ẹbí, yóò sì máa láǹfààní fún gbogbo ìlú, kò ní dá dúró lérí tiwọn nìkan. Gbogbo ń tọ́lọ́run fún wa pátá, Ọlọ́run jẹ́ ó lálùbáríkà, Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Wal-barakatu qisman. Àlùtà ń pè àlùbáríkà pín sọ́nà méjì. Àlùbáríkà ó pín sí ọ̀nà méjì. Barakatun dhatiya. Àlùbáríkà kan bẹ tó jẹ́ wípé Ọlọ́run ti dá tó ti lẹ̀ mọ́ àwọn ẹnìkan lára, tó jẹ́ pé àwọn gan inú àlùbáríkà lọ́lọ́run dá wọn. Àlùbáríkà ò ní kúrò lára wọn títí àlìkí òun fi dé. Ìṣẹ́mí wọn àlùbáríkà ni, Àwọn àlùbáríkà ni, àlàáfíà àwọn àlùbáríkà ni, irun eré wọn àlùbáríkà ni, kọ́dà ìgbẹ́ tí ń jáde lára wọn, itọ́ tí ń jáde lára wọn àlùbáríkà ni. Tá ń pè ní àlùbáríkà, barakatun dhatiya. Ọlọ́run ti dá àwọn ẹnìkan ní dá àlùbáríkà. Gbogbo ohun tí ó máa ṣàn lára àwọn àlùbáríkà ni ó máa jẹ́. Àwọn ta ni? Al-anbiya wa rusul, àwọn lànàbí Ọlọ́run. Ọlọ́run dá wọn ní dá àlùbáríkà, ó fa àlùbáríkà fi dá wọn, torí Ọlọ́run ní àbá àlùbáríkà. Ọlọ́run á fi àlùbáríkà fi dá àwọn eléyàn tó jẹ́ pé gbogbo ohun tí yóò máa jáde lára wọn, òógùn àwọn àlùbáríkà ni, ìgbẹ́ wọn àlùbáríkà ni, ìtọ́ tí ń jáde lára wọn tó bá kàyàn lára àlùbáríkà ni. Gbogbo iṣẹ́ wọn, ìṣesí wọn láyé àlùbáríkà ni. Àwọn ta ni? Àwọn lànàbí Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ó wu Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Ridwan radiyallahu ta'ala anhu, alayhi salatu wassalam. Ẹ̀rọ ni Muhammad sallallahu alayhi wa sallam, inú hadisi kan tí ó wáyé níjọ́ tá ni Muhammad lọ Mákà tó ṣe hajj. Falamma rama Rasulullah sallallahu alayhi wa sallam aljamara wa nahara nuskahu wa halaqa, fada'a alhaliku fanawalahu shaqqahu al-ayman faqala ahliq fahalaqa. Nígbà táwọn ẹbí lọ Mákà alayhi salatu wassalam tó lọ ṣe hajj, ó wáyé nù hadisi wípé nígbà táwọn ẹbí jùkò tán tó sì pa ẹran ẹ̀ tán, ó wá pe àwọn tí máa ń fárí pé ẹ wá, ẹ wá fa eré mi fún mi. Onítẹ̀ bá fẹ́ fa eré náà, ẹ fa ọwọ́ ọ̀tún. Wọ́n wá fa ọwọ́ ọ̀tún fani Muhammad. Fa'atahu litalha. Nígbà táwọn ibi ní kí ẹ fa, wọ́n ní kí wọ́n fa eré o. Nígbà tó ṣe ájì, ó ní ẹ fa eré mi ọ̀tún. Nígbà tó fún wọn fa eré ọ̀tún àní Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n kó irun náà. Ànábì wa pé Talha, ó ní irun yìí gbà Talha. Ànábì wa gbé fún Talha. Thumma na'walahu shaqqahu al-aysar. Ànábì wọ́n tó wá pé ẹni tí ń farun bí afárun wá tó fa irun ẹ̀gbẹ́ kejì náà fún mi. Ó wá fa irun ẹ̀gbẹ́ kejì fún ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì wa kó irun náà, fanawalahu fa'atahu li Talha faqala iksimu bayna an-nas sallallahu alayhi wa sallam. Nígbà táwọn ibi ní kí ẹ fa eré ọwọ́ òsì tán, tí wọ́n fa eré ọwọ́ òsì tán, ànábì wa kó irun náà, ó kó fún Talha nù sábẹ́ ànábì kan là ń pè bẹ́ẹ̀, Talha bin Ubaydillah. Nígbà tí wọ́n fa irun náà tán, ó tún wá kó fún Talha, ó nígbà yìí Talha bá ń pín fáwọn sàábẹ̀ mi, kí pín fún gbogbo èèyàn kí wọ́n fi ṣàlùbáríkà. Ẹni tó bá gbé tó bá fi sápò yóò lálùbáríkà, ẹni tó bá mú sọ́wọ́ tó bá kan ọwọ́ ẹ̀ yóò lálùbáríkà sallallahu alayhi wa sallam. Eléyìí ń jásí wípé gbogbo ohun tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run àlùbáríkà ni. Kódà a lè máa fi àlùbáríkà àwọn fi tọrọ nínú ọ̀rọ̀ àwọn àfáà. A lè máa fa àlùbáríkà tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run, àlùbáríkà tí ń bẹ lára ànábì a tún lè tọrọ lọ́dọ̀ àwọn ànábì, lọ́dọ̀ àwọn àfáà míì. Yìí ló fi wáyé nínú hadith wípé kánú yaqtatiluna ala wudu'i sallallahu alayhi wa sallam. Tánàbí bá jókòó tó bá fẹ́ ṣàlùwàlá, àwọn sàábì ànábì máa ń gbìyànjú ni àti jẹ́ kómi ìta sí wọn lára, àti jẹ́ káwọn náà gbà díẹ̀ nú omi, kómi tánàbí fi ṣàlùwàlá ní káwọn náà tẹ̀ rí díẹ̀ fi kan ara, àlùbáríkà ni fún wọn sallallahu alayhi wa sallam. Eléyìí ń jásí wípé gbogbo ohun tí ń bẹ lára àwọn ẹni Ọlọ́run tí ń jẹ́ àwọn sàábì, tí ń jẹ́ àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run rán wáyé, gbogbo ohun tí ń bẹ lára àwọn àlùbáríkà ni. Lọ́run dákun máa ṣe ṣàwa náà lẹ́ni àlùbáríkà. A sì máa lé, a tún lè máa fi àlùbáríkà àwọn fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà mi gbà wọlé bẹ́ẹ̀ kí ká fa àlùbáríkà àwọn ànábì Ọlọ́run ká fi tọrọ. Ọlọ́run dákun máa ṣe ṣàwa náà lẹ́ni àlùbáríkà. Àdìsí yìí wà ní Sahih Bukhari. Ó tún wáyé nínú Al-Qur'ani náà.
Ní àlùbáríkà tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run nígbà tí Ọlọ́run rán Ànábì Ìsá wálé ayé kó wá jíṣẹ́ fáwọn èèyàn ní ọmọ olóko, ọmọ òpó òlo. Nígbà tá Ànábì Ìsá aleyhi salatu wassalam tí ó yanu, tí ó fi sọ̀rọ̀ fáwọn ìjọ ẹ̀ tọ́lọ́run ọba ara wọn sí, tọ́lọ́run sọ báyìí wípé ba'da a'udhu billahi minash shaitani rajim, inni Abdullah atani alkitab wa ja'alani nabiyya wa ja'alani mubarakan aynama kuntu wa awsani bis salati waz zakati ma dumtu hayya, fi surati Maryam. Nígbà tó lọ́wọ́ rán Ànábì Ìsá wálé ayé torí kó wá jíṣẹ́ fáwọn èèyàn tí ń bẹ lọ́mọ òpó òlo, tí ń jẹ́ kàyéfì fáwọn àwọn Bani Israẹli lásìkò náà, Ànábì Ìsá yẹnu ó sọ̀rọ̀, ó ní inni Abdullah, èmi tẹ́ rí ẹrú Ọlọ́run ni mí, àtàní alkitab, ẹrú Ọlọ́run ni mí, mi sọ Ọlọ́run, mi sì sọmọ Ọlọ́run, àtàní alkitab, Ọlọ́run fún mi ń tírà, wa ja'alani nabiyya, Ọlọ́run sì wá ṣe mí lánàbí Ọlọ́run, wa ja'alani mubarakan aynama kuntu, Ọlọ́run sì wá ṣe mí lẹ́ni àlùbáríkà. Èmi tẹ́ ń wò yìí, ẹni àlùbáríkà ni mí, ẹni àlùbáríkà, ẹni àlùbáríkà lè mi Ànábì Isa aleyhi salatu wa salam. Eléyìí ń jásí wípé àwọn ànábì Ọlọ́run ni àlùbáríkà ni wọ́n, gbogbo ara àwọn àlùbáríkà ni. Wa ja'alani mubarakan aynama kuntu, níbikíbi tèmi èmi Ànábì Isa dúró báyìí tí mo sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ àlùbáríkà ni ó máa jáde lẹ́nu mi. Wáàsí ni màá ṣe fáwọn èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run ni màá sọ fáwọn èèyàn, gbogbo ọ̀rọ̀ tí ń sì máa sọ yìí báyìí, àlùbáríkà ni ó máa jẹ́ fún gbogbo ẹni tó bá gbọ́. Gbogbo ọ̀rọ̀ tí ó sì ń sì máa sọ báyìí, àlùbáríkà ni gbogbo ó máa jẹ́. Wa ja'alani mubarakan aynama kuntu wa awsani bis-salati waz-zakati. Ọlọ́run sì wá pa mí láṣẹ wípé kí n máa ṣètò Ọlọ́run, kí n máa kírun, kí n máa kírun, kí n sì máa ṣe sàárà fáwọn tí ò ní. Ma dumtu hayya, lókun ìgbà tí mò ń bẹ láyé, tí mo sì ń bẹ lẹ́mìí. Eléyìí jáwèjáde kan wípé àwọn ànábì Ọlọ́run àlùbáríkà ni wọ́n, àlùbáríkà ni gbogbo ara wọn. Èdèrè Ànábì Nuhu alayhi salatu wassalam, tọ́lọ̀ wọn bá ránṣẹ́ fáwọn àlùmọ̀ ẹ̀. Ànábì Nuhu àjíṣẹ́ fáwọn àlùmọ̀ ẹ̀, ó sọ lọ́sàn-án, ó sọ lóru, ó pè wọ́n lọ́sàn-án, ó pè wọ́n lóru, ó ṣàlàyé fún wọn, ó ṣàlàyé fún wọn ní gbogbo ìgbà, kò sẹ́nìkan tó gbọ́ nù wọn. Ọlọ́run wá pa Ànábì Nuhu aláṣẹ wípé kó gbogbo àwọn ẹni tó gbà ẹ́ gbọ́, kó wọn sínú bàtò, nínú bàálù, kó wọn sínú ẹ̀, kẹ́ ẹ máa wá lọ nínú, kó ẹ wá lọ. Ọlọ́run, èmi Ọlọ́run wà dára tí yóò sọ omi kalẹ̀, inú omi yìí lẹ́ẹ̀ máa gbà, lẹ́ẹ̀ máa fi lọ, tẹ́lẹ̀ wàá lọ gún síbi kan. Lọ́lọ́run fi sọ nínú Kùránì wípé ihbit ihbit bisalamin minna wa barakatin alayka wa ala umamin mimman ma'aka. Ìwọ Ànábì Nuha, tó o bá wọnú ọkọ̀ yìí, tó ọkọ̀ yìí bá ń lọ tán, yóò wá lọ gún síbi kan. Tó bá wá gún, nígbà tí yóò bá gún síbi àyè, yóò gún ní gùn sàlám. Ẹ sọ̀kalẹ̀ pẹ̀lú sàlám, ẹ wá sọ̀kalẹ̀, ẹ níbi ìbútó rẹ̀ tó dáa tẹ́ ẹ sì gún sí bí sàlám lẹ́ẹ̀ fi sọ̀kalẹ̀, ẹ ní ní ìnira, ẹ ní ní wàhálà. Wa barakatin minna. Bẹ́ẹ̀ bá wá sọ̀kalẹ̀ tán, àwọn Ọlọ́run ọba Àníkẹ́ tó wá lálùbáríkà lérí ìsọ̀kalẹ̀ yín, àlùbáríkà ó máa bẹ pẹ̀lú yín, yóò máa bẹ fún ẹ. Wa barakatin alayka wa ala umamin mimman ma'aka. Ìwọ Ànábì Nuha ó lálùbáríkà nínú ìsọ̀kalẹ̀ rẹ. Gbogbo àwọn tó tó wá tọ̀lé ẹ, tí wọ́n ṣe tiẹ̀, tí wọ́n là lérí, wọ́n wà lérí ìlànà tiẹ̀ Nuha, àwọn náà wò lálùbáríkà. Allahu akbar. Yẹn jẹ́ wípé àwọn ànábì Ọlọ́run àlùbáríkà ni wọ́n, àlùbáríkà ni wọ́n, wọ́n sì máa ní àlùbáríkà náà bẹ́ẹ̀ lọ. Lọ́run dákun má ṣe ṣàwa náà lẹ́ni àlùbáríkà. Lọ́run má jẹ́ kí àlùbáríkà fún àwa náà dá. Ẹ wá rí Ànábì Ibrahim aleyhi salatu wa salam, ẹni àlùbáríkà, àwọn ẹni àlùbáríkà, mo ní àlùbáríkà. Ọlọ́run ọba fa àlùbáríkà sí inú ìran Ànábì Ibrahim. Bá Ànábì Ibrahim ọba lálùbáríkà, Ọlọ́run ó gbé Kaaba fún pé kó kọ́. Ọlọ́run wá yọ ń bẹnu àwọn àkíyà, Ọlọ́run yọ Ànábì Ibrahim, Ọlọ́run ṣe lẹ́ni ire.
Ó wá ṣe ìran ẹ̀ ní ìran àlùbáríkà. Gbogbo ohun tó jáde lára ẹ̀ báyìí àlùbáríkà ni. Ọlá àdúà, ọlá Ọlọ́run, torí pé Ọlọ́run ọba ó ti ṣe é bẹ́ẹ̀ ni. Nínú ìmọ̀ Ọlọ́run ni pé àwọn ìran wọn ni wọ́n máa lálùbáríkà. Àwọn ìran Ibrahim yóò máa jẹ́ ìran àlùbáríkà. Ọlọ́run dákun ṣàwa náà lálùbáríkà. Ọlọ́run ṣàwa náà ní àlùbáríkà. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ọba jẹ́ Ọlọ́run ọba ní kí Ibrahim ní àlùbáríkà, Ọlọ́run ní kó òun ní ó kọ́ Kaaba, Ọlọ́run ní òun ní ó bí Ismail, Ọlọ́run náà ní òun ló bí Ibrahim àti àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run fún Ànábì Ibrahim aleyhi salatu wa salam, tálùbáríkà ń sàn lára wọn. Nígbà tí Ọlọ́run ọba pe Ànábì Ibrahim tó ra àwọn màláíkà ránṣẹ́ sí wípé kó wọ́n fún un ní ìró ìdùnnú pé yóò bí ọmọ kan o gbàrà ìyàwó ẹ̀ táǹpé ní Hajara. Wọ́n jẹ́ kàyéfì fún Ànábì Ibrahim. Ó jẹ́ kàyéfì pé ah, ìyàwó mi mà ti rẹ̀, ó ti gbó, èmi gan náà mà ti gbó, mo ti rẹ̀, nbọ mo tún fẹ́ wá bímọ nísìn. Ẹ̀gbọ́n tó lọ́wọ́ bá sọ fún Ànábì Ibrahim, ohun táwọn màláíkà sọ fún Ànábì Ibrahim ni wípé atajabina min amrillahi rahmatulahi wa barakatuh. Atajabina min amrillahi rahmatulahi wa barakatuhu alayka. Kí ni jẹ́ ìyàlánu fún ìwọ Ibrahim ní iṣẹ́ tọ́lọ́run bá fẹ́ ṣe pé òun ó fún ẹ lọ́mọ? Kí ni ìyàlánu ń bẹ? Atajabin, kí ni ìyàlánu ń bẹ? Kí ni ìyàlánu ń bẹ? Rahmatulahi, àánú Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run ni, wa barakatuhu alayka, àlùbáríkà ní tọ́lọ́run ọba ti kọ́ tó ti wà lára ẹ tí ó sì máa ṣẹ lára ẹ títí àlìkè ó mọ̀ fi dé. Rahmatulahi, àánú Ọlọ́run ni ìwọ Ibrahim, wa barakatuhu alayka wa barakatuhu alaykum ahlul bayt, àlùbáríkà ni fún yín, àlùbáríkà ni fún ìwọ Ibrahim àti gbogbo ohun tí ó jáde lára ẹ pátá, àlùbáríkà ni fún ẹ. Barakat, àlùbáríkà ni. Ọlọ́run tó ń sọ ní Kùránì yìí pé wa basharnahu bí Ishaqa nabiyya. Àwọn Ọlọ́run ọba lẹ́yìn bàtà fún ní Ismail tán, basharnahu bí Ishaq, àtúní pé ó tún bí ọmọ kan yóò tún máa jẹ́ Ishaq. Ó ti bú ọmọ kan yóò máa jẹ́ Ishaq, òun náà ó tún jẹ́ ànábì Ọlọ́run. Bá a ṣe ṣànábì Ismail lánàbì Ọlọ́run ni, àlùbáríkà náà yóò tún máa ṣàn bẹ́ẹ̀, ó tún bí ọmọ kan tí yóò tún máa jẹ́ Ishaq nabiyya, òun náà ó tún jẹ́ ànábì Ọlọ́run. Wa barakna alayhi wa ala Ishaq. Àwọn Ọlọ́run ọba a ní kí Ismail ní àlùbáríkà, àtúwá ní Ishaq náà kó lálùbáríkà. Wa min dhurriyyatihima, gbogbo àwọn ọmọ tí ó sì máa wá tara àwọn méjì náà jáde, gbogbo wọn ni wọ́n máa lálùbáríkà. Allahu akbar, yóò máa ṣàní nítorí pé kí ni bàbá àwọn lálùbáríkà la ṣe dá àwọn ọmọ náà gan wọ́n sàn kúrò lálùbáríkà, gbogbo wọn ni wọ́n máa lálùbáríkà. Ọlọ́run jẹ́ kí ohun tó fún Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Ọlọ́run sọ̀rọ̀ wa lálùbáríkà. Gbogbo àwọn ọmọ tí ànábì Ismail, ànábì Ibrahim ní kọ́ ni wọ́n lálùbáríkà. Gbogbo àwọn ọmọ tí ànábì Ibrahim ní kọ́ lálùbáríkà náà ṣàn bẹ́ẹ̀, nítorí pé ọmọ méjì kọ́ lànábì Ismail bí, ànábì Ibrahim bí, ó bí àwọn ọmọ míì, àwọn ọmọ míì ń bẹ táwọn ẹlòmíì bí fún. Àmọ́ àwọn àfáà ń jẹ́ kó yé wa wípé ọlá pé àlùbáríkà náà kò sí sọ́dọ̀ wọn, kò jẹ́ kí àlùbáríkà náà máa sìn títí kí wọn náà máa jẹ́ àmọ́ ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run kó máa ṣàn lára wọn. Nítorí ànábì Ismail, ànábì Ibrahim aleyhi salatu wa salam, ìran ànábì Ismail ló ti já, ló ti wá. Ànábì Musa, ànábì Isa aleyhi salatu wa salam, ìran ànábì Isa, ìran inú ọmọ ọmọ ànábì Ishaq ni. Tó jẹ́ pé àwọn ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run ló jáde lára ànábì Ibrahim, ànábì Ismail. Bẹ́ẹ̀ náà lọ́nà ló tún jáde lára ànábì Ishaq aleyhi salatu wa salam, títí fi dé ànábì Musa, títí fi dé ànábì Isa. Ọlọ́run dákun má ṣe ṣe ìrìn wa ní ìran àlùbáríkà. Àwọn ìran wọ̀nyí ìran àlùbáríkà ni. Ọlọ́run dákun má ṣe ṣe wa náà lálùbáríkà. Ànábì Ibrahim alayhi ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìtò máa ń tó fi àlùbáríkà tí ń bẹ lára Ibrahim fi tọrọ alayhi salatu wa salam. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń fa àlùbáríkà tọ́lọ́run bá fún bàbá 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 ẹ̀ tí ń jẹ́ Ibrahim, ànábì Muhammadu máa fi ń tọrọ. Nígbà tí Ọlọ́run máa ń sọ tí àní Muhammad sọ yìí pé Allahumma salli ala Muhammad, mo tẹ́ ẹ̀ máa fi tọrọ ni o, mo tẹ́ àdúrà tẹ́ ẹ̀ máa ṣe tèmi ànábì fẹ́ gbé kalẹ̀ fún yín ẹ̀yin àlèhùnmá mi, Ohun tẹ́ ẹ máa sọ ni wípé Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Ọlọ́run o, alibarika tó fà níbi Ibrahim àti gbogbo àwọn aráalé Ibrahim, Ọlọ́run má ṣe ìfẹ́ mi, má ṣe ìfà wá náà, má ṣe fún ìjọ, má ṣe fún àní Muhammad àti gbogbo àwọn tó tẹ̀lé àní Muhammad àti gbogbo àwọn aráalé àní Muhammad, jẹ́ ká àlùbáríkà náà kó kàn wọ́n. Ànábì máa ń tọrọ bẹ́ẹ̀, ó sì tọrọ lọ́dọ̀ wa àwa náà pé ká máa tọrọ bẹ́ẹ̀. Àlùbáríkà tí ń bẹ lọ́rọ̀ ànábì Ibrahim kó ràn àwa náà, àlùbáríkà tí ń bẹ lára àwọn aráalé ànábì Ibrahim kó ràn àwa náà. Ànábì máa fi ń tọrọ ni. Lọ́n dákun, jẹ́ ká àlùbáríkà àwọn wọ̀nyí jẹ́ kó ràn àwa náà. Lọ́n jẹ́ ká àlùbáríkà ara àwọn náà. Eléyìí jẹ́ àwọn àlùbáríkà àkọ́kọ́. Àlùbáríkà àkọ́kọ́ nìyẹn èyí tó lọ́n fún àwọn ànábì Ọlọ́run. Àlùbáríkà kejì èyí tá a mẹ́nubà fúnra wa, òun ni pé ní barakatun amaliya, barakatun amaliya, àlùbáríkà tá a fi iṣẹ́ fi wá, àlùbáríkà tá a fi iṣẹ́ fi wá, àlùbáríkà kejì nìyẹn. Ọ̀kan táwọn ànábì Ọlọ́run ni, Ọlọ́run dá wọn bẹ́ẹ̀ ni nídàá àlùbáríkà. Àlùbáríkà kejì ni àlùbáríkà táwa náà ó ṣiṣẹ́ kan tá a fi wá, ó ṣiṣẹ́ kan ló fi rá àlùbáríkà ni, barakatun amaliya. Ó wà lẹ́nu iṣẹ́ kan, ó wà lẹ́nu iṣẹ́ kan, ó máa bá a bọ̀ wá, ó máa bá a bọ̀ wá títí Ọlọ́run ó fi yọ àlùbáríkà fún wa náà. Ọlọ́run dákun ṣàwa náà lálùbáríkà. Tọ́lọ́run bá gbà wá láàyè nígbà míì, á tún ṣàlàyé àlùbáríkà yẹn. Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe, má ṣe fọ̀nà mọ́ wa. Àlùbáríkà náà Ọlọ́run jó ra wa. Ọlọ́run àlùbáríkà, Ọlọ́run àlùbáríkà ní àwọn ànábì Ọlọ́run tó fún àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run jó tọ́sà wa náà, Ọlọ́run jó ra wa náà. Ọlọ́run jẹ́ kí oore táwọn ànábì Ọlọ́run ní, Ọlọ́run jẹ́ kó kàn wá náà lára. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Àtúndà ọpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba olóore ọ̀fẹ́, ọba ọláàánú jùlọ, aláforíjì, olùṣẹ́gun, olùkápá, alálàáfíà, ọba alàyè, ọba olówó, ọba ọlọ́rọ̀, ọba onímọ̀ ní gbogbo nǹkan. Ọlọ́run dákun, gbogbo ìtọ́lọ́run mọ̀ nínú àlámọ̀rí ọ̀rọ̀ wa, Ọlọ́run dákun, má fi ṣe wa, má fi ṣe mùsíbà fún wa. Gbogbo ohun tó ti dára nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run dákun, má ṣe ìbànújẹ́. Ọlọ́run má sọ̀rọ̀ wa látòdìjẹ́. Ọlọ́run, àlàáfíà tó péye má ṣe yọ̀ọ̀dẹ ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ olùkọ́ tọ́lọ́run bá ń jẹ́ ọlá ismul azam, asmaul azam lọ́dọ̀ Ọlọ́run, àwọn orúkọ kàǹkàkàǹkà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, wọlá pé ìwọ lọ kápá gbogbo nǹkan, Ọlọ́run dákun, má fọ̀rọ̀ má fi wálẹ̀. Ọlọ́run, ayé Ọlọ́run, agbógo fọlọ́run, agbọ́lá fọlọ́run, Wá sàṣàlátì fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run wọ́n ṣe ṣe fàdéwálé Muhammad adápadà orí àṣàlátù lọ́n fi ṣe ìkẹ́, fi ṣe ìgẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, fi ṣàyọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, ìṣewálẹ̀ ní ire láyé, ìṣewálẹ̀ ní ire lálìkí ọmọ. Ọlá àánú Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah Muhammadu Rasulullah. Ní jákèjádò ilẹ̀ Yorùbá, akíra wa lórúkọ ọlá, lórúkọ ọlá, ní kíkí ayọ̀, ní kíkí ọlá. Lọ́mọṣẹ́ ìṣìdẹ̀nú ìdùnnú sílẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Èyí tá a fi ṣèkún ti ọjọ́ tèní ní ìta ń bá bọ̀ wá nípa àlùbáríkà, tó jẹ́ wípé a máa gbára wa níyànjú wípé àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá. Àwọn aláàfáà wa ní máa ń kunrin pé àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá, àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá, àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá, àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá. Bọ́bá kú ọ̀pọ̀ọ̀pọ̀ọ̀pọ̀ kó ṣẹ́kù sílẹ̀, àlùbáríkà náà ni ẹ jẹ́ á wá. Àwọn àfáà wa nílùú Sàbẹ̀ ni wọ́n máa ń kọrin náà ni wọ́n máa ń gbọ́. Ọlọ́run dákun má ṣe ṣe wálẹ̀ ní àlùbáríkà. Bálùkà àlùbáríkà bá wọnú ọ̀rọ̀ rẹ lọ sùn. Àmọ́ bọ́rọ̀ rẹ ò bá tí ì lálùbáríkà, ó máa dààmú ni. Bó o bá ṣe é kò ní bọ́ sí. Bó o bá lọ ò ní lè lọ. Bó o bá jókòó ò ní lè jókòó. Bó o bá lówó yóò tán. Bó o bá lálàáfíà, Ọlọ́run ó fi ṣe mùsíbà fún ẹ. Ọlọ́run dákun má yọ àlùbáríkà kó ń lé wa. Wọ́n bá ta ṣe wálẹ̀ ní àlùbáríkà. Àwọn ọmọ wa lálùbáríkà, àwa náà lálùbáríkà fáwọn bàbá wa. Ọlọ́run dákun fàlùbáríkà sínú ọ̀rọ̀ wa, fàlùbáríkà sínú ìrìn wa, fàlùbáríkà sínú iṣẹ́ ìṣe wa. Má jẹ́ kọ́rọ̀ wa má jẹ́ kọ́rọ̀ wa takú Ọlọ́run. Bá a bá bí Ọlọ́run, Ọlọ́run má ṣe fàlùbáríkà sí. Bá a bá tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run fàlùbáríkà sí. Gbogbo ohun tó wá fún wa, Ọlọ́run dákun má yọ àlùbáríkà kó nú ẹ̀ Ọlọ́run. Ẹ̀rọ àwọn olówó míì, wọ́n máa lọ owó, wọ́n máa lo owó bọ̀, wọ́n máa lo owó bọ̀, wọ́n máa lo owó bọ̀. Ẹ sì máa káfílà fún wọn, ẹ máa sàdánkátà wọn, wọ́n sì dasìkò owó náà ó sì tán. Ẹni wá gbórúkọ wọn mọ́, owó náà ó sì tán. Wọn wá ní lọ́mọ kan tí yóò ní owó náà díẹ̀ lọ́wọ́, yóò sì tán síbẹ̀. Àlùbáríkà ni ò sí ń bẹ̀. Lọ́wọ́ má sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ délé míì, bàbá àwọn àfáà ni, yóò fà yóò fà yóò fà. Ẹ bá wá wo ìran náà, ẹ ní wàá rà àlùbáríkà kan lára àwọn ọmọ ni. Ẹ ní rí pé ìmọ̀ náà tá sára àwọn ọmọ náà lára, ìmọ̀ náà ò ní tá sáwọn kan lára. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ó kọ́ ọmọ ń kéwú, ẹ ní wàá rọ́mọ kan tó mọ kéwú. Àlùbáríkà ni ò sí ń bẹ àfà, àlùbáríkà ni ò sí ń bẹ. Bárúkà bá wà ń bẹ, bó bá jọmọ kan yóò mọ kéwú, yóò sì wá mọ, yóò mọ dáadáa, yóò sì wá fi kọ́yàn. Àwọn tí yóò wá kọ́ yóò wá pọ̀ ju èyí tí bàbá tó lálùbáríkà náà yóò wá jù bẹ́ẹ̀ lọ. Lọ́n dákun má ṣe sọ̀rọ̀ wa lálùbáríkà. Afasiko yìí àfi kí àwọn bàbá wa ń sakété, bàbá wa ṣètò sáání. Lọ́n dákun, àlùbáríkà tí ń ràn lára àwọn ọmọ wọn tí wọ́n bí, lọ́n má jẹ́ ó takú síbi Ọlọ́run. Akíta àwọn ìlú Sàvẹ́ náà, bàbá wa Sheikh Suleiman Akorede nílùú Sàvẹ́, àlùbáríkà wọn ní ràn. Lọ́n dákun má jẹ́ ká àlùbáríkà náà ó takú síbẹ̀. Bẹ́ẹ̀ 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 àwọn aláàfáà tá a mọ̀ nílùú Kútọ̀nù náà, bàbá wa Sheikh Muhibbuddin Yusuf, àlùbáríkà àwọn Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Àlùbáríkà àwọn ọmọ tí wọn náà ràn, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Bẹ́ẹ̀ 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 àwọn aláàfáà tá a lè kà tán nílùú Kútọ̀nù, nílùú Sàvẹ́, nílùú Sàkété, nílùú Pòbẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá lọ. Ọlọ́run dákun má jẹ́ ká àlùbáríkà wa takú Ọlọ́run. Ìwọ tó wá ń sáré pé kí wọn náà lálùbáríkà tó o tí ì lálùbáríkà, ìwà ṣe lálàyé fún ẹ nínú èyí tá a fẹ́ sọ ní àyájọ́ tèní, ọ̀nà tó gbà tó fi rà àlùbáríkà. Ọlọ́run dákun jẹ́ kémi náà ò ní Ọlọ́run, jẹ́ kémi náà ò lálùbáríkà, jẹ́ kémi náà ò lálùbáríkà, jẹ́ káwọn ọmọ tèmi náà lálùbáríkà. Bó o bá lálùbáríkà ò ní dààmú púpọ̀. Bó o bá lálùbáríkà owó ò ní tán. Bó o bá lálùbáríkà ó máa ṣe, ìwọ náà ó sì máa, yóò máa yà ẹ́ lẹ́nu pé bó o mo ṣe wá ń ṣe tí mo fi ń rí ṣe.
Ọlọ́run jẹ́ kó àlùbáríkà wà lọ́rọ̀ wa. Jama ní jákèjádò ìlú Yorùbá, àwọn àfáà jẹ́ kó yé wa wípé bá a bá fẹ́ kí ọ̀rọ̀ wa já sálùbáríkà, bá a bá fẹ́ káwa náà lálùbáríkà láyé, ọ̀nà wo la gbà? Àwọn àfáà ṣàlàyé ẹ̀ fún wa pẹ̀lú àwíjàre. Báwo làwọn náà ò ṣe tá a fi jẹ ní àlùbáríkà báwọn ànábì Ọlọ́run ṣe lálùbáríkà? Nítorí àwa ó sáré wá àlùbáríkà ni. Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run fún wọn ni, ó sì dá wọn ní dá àlùbáríkà. Àmọ́ àwọn wọ̀nyí, àwọn ẹrú ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí, táyì sí ànábì Ọlọ́run, táyì sí iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run, àwọn ó sáré wá àlùbáríkà ni. Ọ̀nà wo la gbà tá a fi ra àlùbáríkà? Àná àwọn afáàfin yé wa wípé tó o bá fẹ́ ní àlùbáríkà, alayka bi taqwallahi azza wa jalla. Jẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, jẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Wa ma'na taqwallahi an ta'malu bima amaraka Allah wa tajtanibu ma nahaka Allah anhu. Mo tà sí ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, òun ni wípé ńjọ́ tọ́lọ́run bá ní o ṣe kinní kan, jẹ́ ká rí ẹ̀ ń bẹ̀, òun ni kò ṣe, má ṣe mí mọ́. Inú tọ́lọ́run sì ní ká ṣe as-salat, ká kírun, az-zakat, ká yọ zaka owó wa, was-siyam, ká gbàwẹ̀, wal-hajj, ká lọ hajj, wal-imanu, ká sì ní ìmánu sọ́lọ̀, wal-ihsan ila an-nas, ká ṣe dáadáa fáwọn èèyàn. Nínú tọ́lọ́run ní ká ṣe nu, ṣe dáadáa fáwọn èèyàn bí wọn náà ṣe ń fẹ́ kó ṣe dáadáa fún wọn náà. Wal-ibti'ad amma naha Allahu anhu wa zajar, kò sì wá gbìyànjú àti kúrò níbi ohun tọ́lọ́run wọn bá kọ̀. Kí ni ohun tọ́lọ́run wọn bá kọ̀? Irọ́, ṣìnà, òfófó, mùnáfìkì, ọ̀rọ̀ ọlọ́rọ̀, gbogbo ohun tí wọn náà rí pé bọ́n bá ṣe kínní yìí fún mi kò ní dùn mọ́ mi, wọn náà má ṣe fún yàn. Ohun tọ́lọ́run wọn bá kọ̀ nìyẹn. Àfáà ní bó o bá fẹ́ ní àlùbáríkà, ṣáà ti bẹ̀rù Ọlọ́run, ṣáà ti bẹ̀rù Ọlọ́run, ṣáà ti bẹ̀rù Ọlọ́run. Yíwùn ló fa sábàbí tí Kùránì fi ń yá wípé ba'da a'udhu billahi minash shaitani rajim, walau anna ahlal qura amanu lafatahna alayhim barakati minas sama wal ard. Ọlọ́run fi ń yé wa nínú Al-Kùránì wípé walau anna ahlal qura amanu, tó bá jẹ́ pé àwọn ìran tí mò ń wò yìí, àwọn ìlú tí mò ń wò yìí, Kùránì ní sọ bẹ́ẹ̀, àwọn ìlú tí mò ń wò yìí, àwọn ìran tí mò ń wò yìí, àwọn bàbá, àwọn ìyá, àwọn aláàjà aláàjà tí mò ń wò yìí, tó bá jẹ́ pé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n ṣe tọ́lọ́run, wọ́n gbà fọ́lọ́run, wọ́n sì dúró tọ́lọ́run, wọ́n ṣe ohun tọ́lọ́run wọn wá fẹ́ ni, la fatahna alayhim barakati minas sama, Ọlọ́run ò bá ṣípayá àlùbáríkà fún wọn, wọn ò bá lálùbáríkà, àwọn ọmọ owó wọn ò bá lálùbáríkà, ìmọ̀ wọn ò bá lálùbáríkà, ìlú wọn ò bá lálùbáríkà, àlùbáríkà ìbá máa jẹ́ tiwọn títí dàárọ̀ títí dayẹ́, látàárọ̀ títí dalẹ́. La fatahna alayhim barakati minas sama wal ard walakin kadhabu, àmọ́ wọ́n ṣàìmórí sọ́lọ́run wọn bá, ọ̀pọ̀ Ọlọ́run nírọ́, wọ́n pa àwọn ànábì Ọlọ́run nírọ́. Fa akhadnahum bidhunubihim, yíyún ló jẹ́ sábàbí ìgbésí ayé wọn fi le. Ọlọ́run dákun má jẹ́ kí ìgbésí ayé wa le. Ọlọ́run má dàmá táṣì ọ̀rọ̀ wa rún. Ọlá pé kí ni wọn gbà fọ́lọ́run, wọn níbẹ̀rù Ọlọ́run, wọn ṣeun tọ́lọ́run ọba fẹ́, wọn ṣeun tani Muhammad fẹ́ sallallahu alayhi wa sallam. Ìtorí ẹ̀ lọ́lọ́run le koko mọ́ wọn. Ọlọ́run dákun má le koko mọ́ wa. Eléyìí ń já sí wípé taqwallah, bó o bá fẹ́ ní àlùbáríkà, bẹ̀rù Ọlọ́run. Bó o bá wá rẹ́ nìkan tí ń bẹ lérí àìbẹ̀rù Ọlọ́run, bó o bá rẹ́ nìkan kò sí bẹ̀rù Ọlọ́run lára ẹ̀, owó tọ́lọ́run ọba fún kò fi bẹ̀rù Ọlọ́run, ìmọ̀ tọ́lọ́run ọba fún kò fi ṣe tọ́lọ́run, àlàáfíà tọ́lọ́run ọba fún kò fi ṣe tọ́lọ́run, gbogbo àrísìkí tọ́lọ́run ọba jogún fún kò fi ṣe tó, kò fi bẹ̀rù Ọlọ́run. Àrísìkí náà sì ń lé, ìsì ń lé, ìsì ń lọ, ìsì ń bọ̀, ìsì ń lọ, ìsì ń bọ̀. Gbà wípé bàláwò ní lọ́dọ̀ Ọlọ́run, gbà wípé bàláwò ní lọ́dọ̀ Ọlọ́run, àdánwò ní fún lọ́dọ̀ Ọlọ́run. Tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò padà tán. Wàláhì láàrin, tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò padà tán. Ibi tí yóò tó wá tán sí, yóò tó wá jẹ́ kàyéfì fáwọn èèyàn, torí pé àlùbáríkà ò sí nínú ẹ̀.
Gbogbo ohun tí ó bá pọ̀ tẹ́ ẹ rí tó pọ̀ tí ò wá sí lérí ọ̀nà tọlọ́hun, lérí ìbẹ̀rù Ọlọ́hun, ẹ gbà wípé àlùbáríkà ò sí nínú ẹ̀. Gbogbo ibi tí àlùbáríkà ò sì sí pátá yóò padà tán náà ni, yóò padà tán, yóò wá tán níbi tí ò ti wá dáa, yóò tún wá jàdánwò fún tọ̀ wọn. Ọlọ́run dákun má sọ̀rọ̀ wa ládánwò, Ọlọ́run má ṣe ṣàánú wa. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọn ò lè ṣe tọlọ́hun lérí ohun tọ́lọ́hun bá fún wọn, tí wọ́n sì ń gbádùn, tí wọ́n sì ń lọ, tí wọ́n sì ń bọ̀, kó má jọ yín lójú. Lókun ìgbà tí wọn bá ti ṣe tọlọ́hun, kò sálùbáríkà ń bẹ. Lókun ìgbà tí ò bá sì wá sálùbáríkà nínú nǹkan, kò wúlò ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa, Ọlọ́run dákun má ṣe ìforí ẹ̀ṣẹ̀ wa jì wá, ṣe wá lẹ́ni tí ń ṣe tọlọ́hun, ṣe wá lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run. Attaqwallah, bẹ̀rù Ọlọ́run, kálùbáríkà ló wọnú iṣẹ́ ẹ̀. Àwọn ẹnìkan wọn máa wá sọ wípé káwá ra àlùbáríkà lọ́dọ̀ ọ̀tá wọn. Ó wá ṣe ìdímọ́ fún wọn títí títí títí, ó ṣe ìdímọ́ fún wọn títí, ó gbégbé ó gbé tọ̀. Àwọn náà ò sì wá ṣe dáadáa kan fọlọ́run, àwọn náà ò sì wá ṣe dáadáa kan. Inú ìbàjẹ́ ni wọ́n wà: ṣìnà, olè, irọ́, mùnáfìkì, àìdúró tọlọ́run. Wọ́n bá gbé òṣàlẹ̀ ni wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbọ́ bàtà ọ̀bàtà lọ́la. Àwọn ni wọ́n máa jáde lóru, àwọn ni wọ́n máa ro nǹkan lóru, wọ́n máa lọ sọ sí ìta mẹ́ta. Ayé wọn sì máa da, ẹ̀ sì máa rí pé ń dán fún wọn, ń dán fún wọn. Wọ́n wà ní àwọn lálùbáríkà yẹn, wá gba àlùbáríkà lọ́wọ́ wọn. Kò sálùbáríkà rárá wọn, wàláhì kò sálùbáríkà. Lókun ìgbà tó o bá ti rí wọn lérí ìbẹ̀rù Ọlọ́run. Lọ́run dákun má yọ ìbẹ̀rù Ọlọ́run kó lọ́rọ̀ wa. Bitaqwallahi tajtanibu kullu shay, kulla shay. Tó o bá ti bẹ̀rù Ọlọ́run, gbogbo nǹkan wọn máa wá fún ẹ. Àkọ́kọ́ ni ìbẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá fẹ́ ní àlùbáríkà, àfà, ìmáàmù, olówó, bó o bá fẹ́ ní àlùbáríkà, ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ èyíkéyìí èèyàn tó bá fi jẹ́, tó o bá fẹ́ ní àlùbáríkà, ihsanu ila al-walidayn, ṣe dáadáa fáwọn òbí ẹ. Tó o bá fẹ́ lálùbáríkà, ṣe dáadáa fáwọn bàbá tó bí ẹ, ṣe dáadáa fáwọn ìyá tó bí ẹ. Tí wọ́n bá ń bẹ láyé, jẹ́ kí wọ́n rí i pé ọmọ dáadáa ni í. Tí wọ́n bá ti já sálì kì ó mà, gbogbo ohun tí wọ́n fi ilẹ̀ má jẹ́ ó bàjẹ́, ó lálùbáríkà. Èyí ló fa sábà àwọn bàbá àwọn tó fa sábà bí lọ́dọ̀ àwọn bàbá. Ó bá ṣe ohun tó bá dùn mọ́ wọn ni ó lálùbáríkà. Ọmọ tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún, àlùbáríkà ò ní kò láyé ẹ̀ láyé, torí pé kí ni? Ó ti hùwà àlùbáríkà fún wọn, wọ́n sì ti fún un lálùbáríkà. Tí wọn náà bá fẹ́ lálùbáríkà, ṣe dáadáa fáwọn òbí ẹ. Èyí tó o bá ṣe náà ló gbà. Hal jaza'ul ihsan illa al-ihsan. Èyí wà ṣe dáadáa, yóò wá fi búburú fi gbà láà láà. Yìí ló fa sábàbí tọ́lọ́run fi sọ nínú Kùránì wípé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ṣe dáadáa fáwọn òbí ẹ, ṣe dáadáa fún wọn. Bó bá ti ṣe dáadáa fún wọn, dáadáa ó tọ́ sí wọn náà. Bó bá ṣe dáadáa fáwọn òbí ẹ, ó di dandan kí àlùbáríkà tọ̀ wọn náà. Ọlọ́run dákun, má ṣe wá ní ẹni tí ń ṣe òbí, má ṣe wá lẹ́ni tí ń rí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ láyé tí ò wá ní ṣe dáadáa fún wọn, tí ò ní wá gba àlùbáríkà ara wọn. Gbogbo àwọn ọmọ tí wọ́n dúró, tí wọ́n ń ṣe dáadáa fáwọn òbí wọn láyé, tí àwọn òbí wọn tó wá pẹ̀yìndà tí wọ́n ń ṣe dáadáa fún Ọlọ́run dákun, má jẹ́ àlùbáríkà wọn tán. Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àlùbáríkà wọn tán. Bó bá fẹ́ lo, ó bá fẹ́ lálùbáríkà, tọrọ àlùbáríkà láwọn òbí, ọlọ́run àwọn òbí ẹ, ṣe dáadáa fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta, sílàtò rahim. Bó o bá fẹ́ lálùbáríkà, má gbàgbé àwọn mọ̀lẹ́bí ẹ, ṣe dáadáa fáwọn mọ̀lẹ́bí ẹ, sóòkù ẹbí, má ja okùn ẹbí. Ó gbọ́ dáadáa, sóòkùn ẹbí, má ja okùn ẹbí. Lókun ìgbà tó o bá dúró pé ẹbí mi ò ní bàjẹ́ o, ẹbí mi ò ní tẹ́ o, ní ṣàṣemáṣe lára àwọn ẹbí mi o, ó máa lẹ́mìí gúngùn, ó sì máa rọ́lá lò, ó sì máa rówó lò, tiẹ̀ ó máa dáa, yóò sì máa dán. Ẹ̀gbọ́n tani Muhammad sallallahu alayhi wa sallam, ma arada an yusa lahu fi rizqihi, man arada an yabsuta lahu fi rizqihi wa yunsa lahu fi atharihi falyasil Rahima. Rawahu al-Bukhari. Tí o bá ń fẹ́ kí Ọlọ́run ọba fi àlùbáríkà sínú iṣẹ́ ṣe ẹ̀, tí o bá ń fẹ́ kẹ́bí rẹ gùn láyé, kó o rówó lò, kó o rówó lò, owó lílò tíyàn bá ń rówó lò tí ń rà láàfíà lò, àlùbáríkà ni. Tẹ́mi yàn bá gùn láyé tí sì ń gùn pẹ̀lú dáadáa, tí sì ń ṣe dáadáa, àlùbáríkà ni.
Tó o bá ń fẹ́ bẹ́ẹ̀, falyasil rahimahu, ṣe dáadáa fáwọn mọ̀lẹ́bí ẹ̀. Má jókun ẹbí, má jẹ́ kí mọ̀lẹ́bí ẹ bàjẹ́. Tún ẹbí ẹ ṣe. O tó bẹ̀rẹ̀ lérí ìyá ẹ, bàbá ẹ, àbúrò ẹ, ẹ̀gbọ́n ẹ, ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá. Má sọ wọ́n dàjẹ́, má sọ wọ́n dàjẹ́, má sọ wọ́n dàjẹ́, má sọ wọ́n dẹni tí ò máa ṣe. Wọ́n ti ń bẹ kí o tó bẹ. Ṣe wọ́n dáadáa. Lọ́n dákun má ṣe kó wa máa ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin inú tí èèyàn lè ṣe kó fi rálùbáríkà ilé ayé, kó sì rálùbáríkà àlìkìyọ́mọ̀ náà, al-bu'du ani riba. Má jẹ́ kí rìbá wọnú owó ẹ̀. Má jẹ́ kí owó rìbá, owó èlé, má jẹ́ kó wọnú owó ẹ̀. Má gbowó sẹ́lkà, má gbowó pàdúmé, nítorí gbogbo àwọn eléyẹn owó haram ni wọ́n bá ṣe, owó èlé ni. Má gbà, má gbà. Njọ́ tó o bá ti dúró, tó o bá ti gbà, ó mọ̀ yìí pé o ti gba owó èlé. Torí àwọn yìí ṣiṣẹ́, wọ́n yìí báyàn ṣiṣẹ́, àfi owó èlé làwọn ń gbà ti wọn. Àti pẹ̀lú owó èlé ni nínú pé kí wọ́n jẹ lérí àbí kí wọ́n jẹ lérí wọn, láàrin méjì náà ni. Má gba owó èlé. Bó o bá fẹ́ kí nǹkan ẹ̀ lálùbáríkà, má gba owó èlé, má jẹ́ kí owó èlé wọnú owó ẹ̀. Ní Kùránì fi sọ fún wa wípé yamhaqullahu riba wa yurbi sadaqat. Gbogbo ohun tí ó bá ti jẹ́ rìbá, yamhaqullahu, Ọlọ́run máa ń parẹ́ ni, máa ń yọ àlùbáríkà kó nú ẹ̀ ni. Owó èlé yìí máa ń yọ àlùbáríkà kó nú ẹ̀ ni. Gbà tó ti jẹ́ owó èlé, owó tá a ṣiṣẹ́ ẹ̀ dáadáa, tá a bá sọ ọ́ di tiwa, owó èlé ni. Owó káfẹ́ àpò kan sí ẹ̀fà, káfi gba àpò méjì sí ẹ̀fà, owó èlé ni. Àwọn tí ń ṣẹ́wó lọ́jà nu, 100 sí ẹ̀fà ń fi gba 100 ṣẹ́ńjì sí ẹ̀fà, owó èlé nu. Ọlọ́run dákun má ṣe àṣẹ wa ń bẹ Ọlọ́run. Haram. Tó bá ti di wípé ọ̀rọ̀ rẹ ti débi pé owó èlé ló máa ń gbà, owó èlé ń wọnú owó ẹ̀, yamhaqullahu, mọ̀ wípé àlùbáríkà ti kó nù ẹ̀. Tálùbáríkà bá sì ti kó nù nǹkan, wàhálà dé. Wa yurbi sadaqa. Àwọn owó tí máa ń lálùbáríkà ní owó sàárà, owó tá a ṣiṣẹ́ lọ́nà tó dáa tán, táwa ń yọnú ẹ̀ tá a fi ń ṣe sàárà, yurbi, yóò máa lé sí ni. Bẹ́ẹ̀ bá ti na, yóò máa lé sí ni. Náà lànà bí fi sọnù àdéṣe yìí pé Allahumma àti mumfika khalafa wa àti mumsika talafa. Gbogbo àwọn tí bá ń yọ owó jáde tí wọ́n ná, wọ́n ná, wọ́n ná, Ọlọ́run, ànábì, Ọlọ́run, ànábì ṣàdúrà fún ẹ pé Ọlọ́run jẹ́ kó náà máa lé sí. Ọlọ́run dá gbogbo ohun tó fún wa, Ọlọ́run jẹ́ ó lé sí. Ọlọ́run ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, bó o bá ń fẹ́ kí owó ẹ̀ lé sí, kó lálùbáríkà, bí ohun táwọn àfáà sọ, bó o bá ń fẹ́ kó owó ẹ̀ lálùbáríkà, kálùbáríkà wọnú ilé ẹ̀, kó wà ní àwọn ọmọ ẹ, kó wọnú iṣẹ́ ẹ, kó wọnú lílọ ẹ, kó wọnú bíbọ ẹ, kó wọnú gbogbo ohun tó ń ṣe láyé. Ṣùkúrú níyà, máa dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe fún ẹ. Èyí tó ṣe fún ẹ náà, mú oore ẹ̀ fọ́lọ́run, gbà pé Ọlọ́run ọba ló ṣe é, kó o sì máa dúpẹ́ ẹ̀ fọ́lọ́run, kó o máa dúpẹ́ náà. Kùránì fi sọ pé wa iz ta'adhana rabbuk wa iz ta'adhana rabbukum la in shakartum la azidannakum. Ọlọ́run ti ṣe lálùkáwà níbẹ̀ ni bí bẹ́ẹ̀ bá mú oore fèmí Ọlọ́run o, yín ṣàdìpele ẹ̀ fún yín. Àdìpele nǹkan kí là ń pè bẹ́ẹ̀? Àlùbáríkà ni. Ọlọ́run ṣe nǹkan fún ẹ, ó tún dọ̀la ó tún ṣe míì fún ẹ, ó tún dọ̀la ó tún ṣe míì fún ẹ, ó tún dijọ́ mi ó tún ṣe míì fún ẹ. Àlùbáríkà ni. Tó o bá ń fẹ́ ká àlùbáríkà wọnú nǹkan ẹ̀, máa dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún ẹ. Bó bá fún ẹ lálùbáríkà, máa ó fún ẹ lálàáfíà, máa dúpẹ́. Ó fún ẹ lówó, máa dúpẹ́. Ó fún ẹ lẹ́mìí gígùn, máa dúpẹ́. Máa dúpẹ́ kọ́lọ́run lè ṣe míì fún ẹ. Lókun ìgbà tọ́lọ́run bá ti ń dúpẹ́ oore, Ọlọ́run máa ṣe míì fún ẹ. Yẹn ni pé àlùbáríkà ń tọ́ ẹ lójoojúmọ́ nìyẹn. Ọlọ́run máa yọ àlùbáríkà kó lọ́rọ̀ wa, má sì wá lẹ́ni tí ò ní mọ oore fọ́lọ́run. Kùránì sọ fi yé wa yí pé ya'rifuna ni'matallahi thumma yunkirunaha. Àwọn tọ́lọ́run bá ṣoore fún, ó fún wọn lówó, wọn lè ná. Àwọn lòmíín wà, wọn lówó, wọn lè ná. Wàláhì làdìm. Àwọn lòmíín wà, Ọlọ́run fún wọn lówó, àmọ́ àti yọ jáde báyìí fi ná fún ìyàn, fún wọn tí wọ́n máa jẹ́ wàhálà fún wọn. Lànà bí sọ wípé Allahumma àti mumsika talafa. Gbogbo ẹni tí ò lè náwó, Ọlọ́run má jẹ́ kó wọ́ ẹ̀gùn náà, jẹ́ kó wọ́ bàjẹ́, má jẹ́ orówó náà lò. Tó bá jẹ́ ń lò, Ọlọ́run má jẹ́ ó ṣàǹfààní fún un, kò ní wúlò fún un. Bó bá wúlò fún un láyé, kò ní wúlò fún un lálẹ́ kí ọmọ. Ọlọ́run dákun má ṣe owó abẹ́ Ọlọ́run, ṣe gbogbo tó fún wa, má ṣe má fún wa bẹ́ẹ̀ lọ. Ya'rifuna ni'matallahi thumma yunkiruna. Wọ́n mọ oore tọ́lọ́run bá ṣe fún wọn, àwọn náà mọ̀ o, àmọ́ àti yọ jáde fi ṣe sàárà fọlọ́run bẹ́ẹ̀ ó gbóró, wọ́n bí dànù ní.
Torí mọ̀ ọ́n dán fọlọ́run. Ọlọ́run má ṣe oore wa bẹ́ẹ̀, má ṣe ọlá wa bẹ́ẹ̀. Tá a bá wá ń fẹ́ kí oore wa pọ̀ sí i lọ́dọ̀ Ọlọ́run, à ń fẹ́ kálùbáríkà wọnú iṣẹ́ wa, inú tọ́lọ́run àwọn àfáà tó là kalẹ̀ ní wípé alla ya'khudha al-mala illa bihaqqihi. Gbogbo ohun tó bá gbà lọ́wọ́ èèyàn báyìí, jẹ́ kó jẹ́ lọ́nà òótọ́. Ẹ gbọ́ ohun tí mo wí dáadáa. Gbogbo ohun tó bá gbà lọ́wọ́ èèyàn tó fẹ́ sọ ọ́ di tiẹ̀, dákun jẹ́ kó jẹ́ lọ́nà ẹ̀tọ́. Gbà á lérí ọ̀nà dáadáa. Jẹ́ kó jẹ́ wípé ohun tó fẹ́ gbà ní wọ́ ló ní. Má gbà á nígbà pàtì, má gbà á nígbà pé èmi mo ní agbára ń gbà á, kò sẹ́ni tí ó bí mi. Bó o bá gbà á bẹ́ẹ̀, tó o bá fi kú tiẹ̀, muhiyatil baraka, alibarika ó kó nu tó ní, àti yìí tó o gbà tó dọ́dọ̀nà tó dáa, àti yìí tó o gbà lọ́nà tí ò dáa, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ó kó gbogbo ẹ̀ kó lẹ̀, oníṣẹ́ alibarika nù ẹ̀. Ìyẹn lànà bí fi sọnù hadisi kan yìí pé inda hadha almalu hadaratun hulwa. Ṣe ẹ̀rọ owó tẹ̀ rí yẹn, hadaratun, nǹkan tó dáa ni, nǹkan tó dáa ni, hulwa, ó dùn ún pọ̀, ó dáa kíyàn lówó, nítorí pé owó iyì ni, àlàáfíà ni, ìdùnnú ni. Inna hadha almal, ànábì ní owó tẹ́ rí yẹn, hulwa, nǹkan tó dáa ni, hadaratun, ó ṣe é wò. Ìyẹn làwọn afá kan la fi ń pè wọ́n ní àwọn afá kan máa ń sọ owó dùn ún wò. Bàbá wo owó, ojú rẹ̀ la fi ń wo owó. Àwọn bàbá wa nílùú Àjàṣẹ́, Ọlọ́run má ṣàbà fọ̀rúkẹ́, ojú rẹ̀ la fi ń wo owó. Bí yẹn bá rówó, ó gbọ́dọ̀ wò ó ní ìdùnnú, ní ayọ̀. Inna hadha al-malu hadratun halwa. Owó tẹ́ rí yẹn, ẹ̀ṣọ́ ni, ó dùn, ó dáa, ó ṣe é fi yangàn, ó ṣe é fi ṣagbára. Àmọ́ ànábì wọn sọ wípé man asabahu bi haqqihi burika fihi. Bí yẹn bá wà lọ́nà ọ̀tọ̀ ni yóò tó lálùbáríkà o. Bí yẹn bá wà lọ́nà ẹ̀tọ́ ni yóò tó lálùbáríkà o. Má sọ owó lówó di owó ẹ̀ tó o bá fẹ́ lálùbáríkà. Ilẹ̀ onílẹ̀, má sọ ọ́ di tiẹ̀ tó o bá fẹ́ lálùbáríkà. Dúkìá orí dúkìá, owó àwọn ọmọ òrukàn, bó o bá fẹ́ lálùbáríkà pẹ̀lú díẹ̀ tọ́lọ̀ ń fún ẹ, má sọ ọ́ di tiẹ̀ o. Má jẹ́ ní jẹ́ wọ̀ bíà, má pa á pọ̀ mọ́ tiẹ̀ o tó o bá fẹ́ lálùbáríkà. Lọ́ọ̀ má ṣe ṣàánú wa. Àwọn afáàtú làákà ẹ̀, tó o bá fẹ́ lálùbáríkà, tó o bá fẹ́ àlùbáríkà lóòótọ́, kásìrò tó dùn á, máa ṣàdúà, máa bí Ọlọ́run, Ọlọ́run fẹ́mi náà lálùbáríkà. Tó o bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, máa tọrọ àdúà, ṣàdúà, Ọlọ́run kò lè fọmọ náà lálùbáríkà. Tọ́lọ́run bá ní kówó kan wọlé, ṣàdúà sérí ẹ̀, Ọlọ́run dákun jẹ́ kówó tó fún yìí jáde kó lálùbáríkà. Njọ́ tó o bá rí ohun dáadáa lára rẹ̀, máa ṣàdúà, Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ kí mi náà lálùbáríkà, jẹ́ kí mi náà lálùbáríkà. Tó o bá fọ́ wọlé ẹ̀, ṣàdúà. Tó o bá fẹ́ jẹun, ṣàdúà. Tíyàn bá sí lẹ́gbẹ̀ẹ́, ṣàdúà fún. Tó o bá ríyàn, sálámà sí i, kó ṣàdúà fún. Gbogbo ìgbà tó o bá ti ń ṣàdúà pátá, ó tọ́ sí kálùbáríkà súnmọ́ ẹ̀, ó tọ́ kíkí wọn náà jẹ́ ní alálùbáríkà. Wal istikfar, kasratul istikfar, máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, máa tọrọ àforíjì ní gbogbo ìgbà. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi. Kó o sì wà lérí sunna ní Muhammad sallallahu alayhi wa sallam, má yapa ọ̀nà ní Muhammad tó o bá fẹ́ lálùbáríkà, má yapa ọ̀nà ní Muhammad. Ọlọ́run má ṣe kó o bọ́ àmọ́ ṣe gbogbo alẹ́ ní alálùbáríkà. Wala wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Afasiko yà fi ṣàdúrà fún gbogbo àwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn ẹni àlùbáríkà, gbogbo àwọn tí ń lówó tí ń ná sọ́dọ̀ Ọlọ́run nánà àti Ọlọ́run. Ọlọ́run dáṣe máṣe pẹ̀lú wọn. Bàbá wa Musa Ṣéfù Sàkáàrí kọ́ṣe akínyìn, ẹkú ìnáwó, ẹkú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun má fi yín lẹ̀, má dojú àdúrà tí yín, àtàwọn àtẹ̀yìn, àtẹ̀gbọ́n yín, àtàbúrò yín. Ọlọ́run dákun má ṣe máa bẹ pẹ̀lú yín, Ọlọ́run má fi yín lẹ̀. Àkàwọn aṣàdúrà fún gbogbo àwọn àfáà wa nílùú Sàkété pátá. Bàbá wa Ṣètò Sáni, Ọlọ́run má ṣe ìfọ̀rọ̀kẹ́ wọn. Ọmọ wọn tí wọ́n bí gbogbo pátá, àṣàdúrà fún yín. Ilé ìmọ̀ ní ilé àlùbáríkà ní, àwa náà ń fa àlùbáríkà àti àwa náà fi ń tọrọ. Ọlọ́run jẹ́ káwa náà ò lálùbáríkà. Fadilati Sheikh Mushrifun Al-Fadil, bàbá wa, Sheikh wa, Dr. wa Abdulrahim Shitu Sani, tí ń jẹ́ àwọn ọmọ bàbá Shitu Sani alálùbáríkà. Ọlọ́run dàrú inú àlùbáríkà yín làwọn náà ń lò. Ọlọ́run má jẹ́ ká àlùbáríkà yín tán, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ bàbá pátá, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣàdúrà fún bàbá wa Suleiman Akorede nílùú Sàbẹ̀. Ọlọ́run dákun jẹ́ ká àlùbáríkà àwọn náà hàn ó ra àwọn náà.
Ọlọ́run jẹ́ kó ràn àwa náà. Aṣàlùfáfà fún gbogbo àwọn àfáà wa nílùú Kútọ́nù. Ọlọ́run dákun má jẹ́ Ọlọ́run jẹ́ ká àlùbáríkà ràn wá, àlùbáríkà wọn Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wọn, ọlá wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run. Wa sallallahu ala khayri khalqillah Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله